Fi tó gbogbo èèyàn àwùjọ létí pátápátá wípé àwọn ìgbìmọ̀ alákòóso kan ní Lágẹ̀lú FM 96.7, à ń fi àkókò yìí sọ wípé apọ́n ìtẹ́ ọba lé púpọ̀ púpọ̀, pàápàá jùlọ His Imperial Majesty Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ Ọba Ghandi Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta lé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àfọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ òyì tàbí ọ̀rọ̀ ọba ní ìkànnì yìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó gùn lé àṣà àti ìṣẹ̀ṣe afarajìnú mímọ́ abọ́lá fún àwọn orí adé. Láfikún, à ń ṣàfọ̀mọ́ ẹ̀ pé èrò ọkàn àwọn àlejò àti akópa lórí ìkànnì yìí, pàápàá jùlọ lórí ètò yìí, kò ní nǹkan kan ṣe o pẹ̀lú ìwòye iléeṣẹ́ Lágẹ̀lú FM bí kò ṣe tẹni tó sọ o. Fún díẹ̀ yìí, à ń rọ kábíyèsí His Imperial Majesty Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ láti jẹ̀bùrẹ́ lórí ọ̀rọ̀ tí ó lọ lọ́wọ́lọ́wọ́ lórí ètò tá a ṣe ní ìjẹ́jọ́. Bákan náà, ọ̀rọ̀ ìdúmọ̀ ooru látọjú àbámẹ́ta sátọ̀dẹ̀ làwọn èèyàn ti ń pè mí lóríṣiríṣi. Kì í ṣe rọ́ o, mo sì tún ń sọ ọ́ lẹ́ẹ̀kan sí pé òótọ́ ni wọ́n ń dúnmọ̀ ooru mọ́ ẹ̀mí mi. Èyí mo sì fi ń ké sí àwọn àgbààgbà ńlẹ̀ Ìbàdàn àti nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àtìlẹ́yìn fẹ́mi náà. Ẹ ṣé púpọ̀. Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ òun ló kọ́ mi. Ọjọ́ 8 la pàdé lórí àkọ́tún ètò yín ètò.